Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ àwọn olóṣèlú láti mú ọ̀rọ̀ ìrónilágbára àwọn ọ̀dọ́ lọ́kùnkúndùn. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti pa á láṣẹ láti fínná mọ́ àwọn ènìyàn tí wọ́n ṣekú pa àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe ètò ìgbaniwọlé àwọn olùkọ́ sí ẹnu iṣẹ́ olùkọ́. Àwọn àgbẹ̀ ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè látàrí ìkọlù tí àwọn Fúlàní darandaran sí apá ọ̀dọ̀ tiwọn. Ọwọ́ ti tó ọlọ́pàá kan èyí tí ó yọ nínú fọ́nrán kan tó ń jà rìnrìn káàkiri wípé wọ́n ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ló ti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje kan èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Qatar. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ayọ̀délé Ọláwándé, ló ti tẹnu mọ́ ọ̀rọ̀ wípé ó ṣe pàtàkì lásìkò yìí láti tán ìṣòro tí ń kojú àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alákòóso yìí, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde èyí tí ó fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọmọlára Ẹ̀sán, lọ́jọ́bọ̀ Thursday àná. Ọláwándé wá ṣe àlàkalẹ̀ àwọn àfojúsùn èyí tí wọ́n lè fi tán ìṣòro àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, nípasẹ̀ ìrónilágbára tí wọ́n yóò máa ṣe fún wọn nípasẹ̀ ètò ẹ̀kọ́, iṣẹ́ ọwọ́ àti ètò okòwò. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé ó ṣe pàtàkì lásìkò yìí ní láti ṣe ìrónilágbára fún àwọn ọ̀dọ́ wọ̀nyí, bákan náà kí wọ́n fojú wọn mọ́ra nípa ti ìwà adarí ní agbègbè lẹ́lẹ́kọ̀ọ́ ọ̀jọ̀kan. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé ó tó àsìkò báyìí láti yanjú gbogbo àwọn ìṣòro tí ń kojú àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n má sì gbójú lórí àwọn nǹkan tí ó dàbí ìṣòro fún wọn. Lákòótán, Ọláwándé wá rọ gbogbo àwọn olóṣèlú àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ láti mú ọ̀rọ̀ ètò ìrónilágbára náà lókùnkúndùn, kí wọ́n sì fi àwọn ọ̀dọ́ yìí sí iwájú nípa gbogbo ohun tí wọ́n bá ṣe, wípé ìgbìyànjú eléyìí ni yóò jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kó ní ìtumọ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti pa á láṣẹ wípé kí wọ́n lọ finá mọ́ àwọn agbésùmọ̀mí kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n lọ́wọ́ sí ìdúgbàmù olóró èyí tí ó wáyé ní iléeṣẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà òun ló gba ẹ̀mí lẹ́nu ọlọ́pàá méjì, gẹ́gẹ́ bí ó ti wáyé ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2025 ní nǹkan bíi aago 12 àárọ̀, èyí tí ó yọrí sí ikú ọ̀gá ọlọ́pàá àti ẹnìkan tí ń ṣe òṣìṣẹ́ ọlọ́pàá. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n wáyé láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, ni ó ti sọ di mímọ̀ pé ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí. Bákan náà ló ti sọ di mímọ̀ wípé kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé ọwọ́ tó àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá yìí tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. Bákan náà, nínú àtẹ̀jáde náà ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí olóògbé wípé irú eléyìí kò ní ṣẹlẹ̀ mọ́ ní inú orílẹ̀.
Nàìjíríà, pàápàá jùlọ lápá bíi tí ọ̀rọ̀ yìí ti wáyé. Ó wá ṣe ìlérí wípé gbogbo ẹ̀tọ́ tó yẹ fún àwọn ọlọ́pàá wọ̀nyí ni wọn yóò fún àwọn mọ̀lẹ́bí wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Lákòótán, ó wá sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò máa tẹ̀síwájú nípa fífi ara jìn fún ṣíṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kọ̀ òòjọ̀kan. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti ní lọ́kàn láti ṣe ìgbaniwọlé àwọn òṣìṣẹ́ 2,000 nínú ọdún 2025 lábẹ́ ètò kan tí wọ́n pè ní Ògùn Teach Initiative, gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe sọ eléyìí di mímọ̀ ní iléeṣẹ́ rẹ̀ ní Òkè Mòsàn ní ọjọ́bọ̀ Thursday àná, lásìkò tó gba àlejò ìgbìmọ̀ kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé eléyìí jẹ́ ìgbésẹ̀ kan tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ògùn láti jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀kọ́ ṣe pàtàkì ní ìpínlẹ̀ Ògùn, àti pé irú eléyìí yóò mú ìbáṣepọ̀ tó dánmọ́rán wá láàrin àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí yóò tún mú kí àkọsílẹ̀ àwọn ènìyàn tí wọ́n ti gbà sílẹ̀ láti 4,000 lọ sí 6,000. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún wá sọ di mímọ̀ wípé eléyìí tí ó jẹ́ ètò tuntun yìí ni yóò máa jẹ́ àṣeyọrí ńlá lábẹ́ ìṣèjọba rẹ̀. Ó wá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn ni wọn kò ní tẹsẹ̀ dúró láti máa ṣe àwọn nǹkan tó nítumọ̀ nípa ti ohun tí yóò máa mú ìrọ̀rùn bá àwọn ará ìlú àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Àwọn àgbẹ̀ kan tí wọ́n fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ní ìlú Abakaliki ni wọ́n ti ké gbàjarè sókè lórí bí àwọn darandaran Fúlàní ṣe ń ṣe ohun ìjàmbá sí wọn nípa ti èrè oko wọn. Àwọn àgbẹ̀ wọ̀nyí ni wọ́n kọminú lórí ọ̀rọ̀ dídá ẹran jẹ níta gbangba lọ síbi oko wọn, èyí tí ó mú kí àwọn Fúlàní darandaran máa kó àwọn màálù tí iye wọn tó 200 lọ sínú oko wọn láti láì máa bà nǹkan wọn jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àgbẹ̀ náà tí ń ṣe obìnrin tó tún jẹ́ opó, arábìnrin Elizabeth Nwachukwu ti ṣe sọ di mímọ̀ pé gbogbo èrè oko òun ni àwọn arábí yìí ti fi màálù bàjẹ́. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ náà wípé kí wọ́n fi òfin de dídá ẹran jẹ ní ìta gbangba. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé òun gẹ́gẹ́ bí opó ni òun gbìyànjú láti ṣiṣẹ́ àgbẹ̀ kí òun lè máa rí ohun mú lọ sí ẹnu, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun ni àwọn darandaran Fúlàní wọ̀nyí ni wọ́n ṣe ìkọlù sí oko àwọn tí wọ́n sì ń ba èrè oko àwọn jẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní ìlànà òfin kí ọ̀rọ̀ náà kó tó pẹ́ jù. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ọlọ́pàá kan èyí tí ó wà nínú fọ́nrán kan tó ń jà rìnrìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí àwọn èèyàn kan ti ń ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí fọ́nrán náà ti ṣe ń jà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, níbẹ̀ ni wọ́n ti rí ọlọ́pàá yìí pẹ̀lú ẹnìkan tó jẹ́ gbajúgbajà oníṣòwò tí a mọ̀ sí Chief Ọkọ́ya níbi ìpàdé ayẹyẹ kan. Nínú fọ́nrán yìí ni wọ́n ti rí òṣìṣẹ́ ọlọ́pàá yìí tí ó ń ṣe ìrànlọ́wọ́ fún oníṣòwò gbajúgbajà yìí níbi tí ó ti ń ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Nínú àtẹ̀jáde tí wọ́n wáyé láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lójú òpó abẹ́yẹfò àti ojú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ lọ́jọ́ Ẹtì Friday òní, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọlọ́pàá náà ni wọ́n ti fi ọwọ́ òfin gbé tí wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìbáwí lórúkọ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọwọ́ bá arákùnrin yìí tí ń ṣe òṣìṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí fọ́nrán náà já káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé òun àtẹni tí ó ṣe ìrànlọ́wọ́ lọ fún níbi ìpàdé náà, ayẹyẹ náà ni wọ́n ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn kò ní tẹsẹ̀ dúró láti máa ṣe ojúṣe àwọn nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú dúkìá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ lákòótán wípé ọwọ́ kò tí ì bá ẹni tí ó jẹ́ afurasí gangan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ wípé ó yẹ kí ọwọ́ àjọ EFCC ti bá a.
Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ló ti bẹ̀rẹ̀ dáadáa nínú ọdún 2025 nípasẹ̀ bó ṣe ṣe àṣeyọrí lọ́jọ́bọ̀ Thursday àná, níbi tí ó ti na ẹnìkan tí ó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì Liam Pitchford láti pèrègede lọ síbi ìpele tí ó kàn níbi ìdíje tí wọ́n pè ní WTT Star èyí tí ó ń lọ lọ́wọ́ ní ìlú Doha ní orílẹ̀-èdè Qatar. Ṣáájú ni ọmọ orílẹ̀-èdè Egypt Dina Mesbah ti kọ́kọ́ jáwé olúborí nígbà tó na ọmọ orílẹ̀-èdè China kan pẹ̀lú àmì ayò 3-1, bó tilẹ̀ jẹ́ pé ó kọ́kọ́ pàdánù. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wá kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Aruna Quadri ni ó bẹ̀rẹ̀ ìrìn àjò yìí dáradára lẹ́yìn tí ó fìyà jẹ ẹni tí ó kojú ní àná, bó tilẹ̀ jẹ́ wípé kò bẹ̀rẹ̀ dáadáa níbi ìfigagbága náà, ṣùgbọ́n ó wá láti ọwọ́ ẹ̀yìn láti rí pé òun jáwé olúborí láti lè perégedé sí ibi tó kàn níbi tí ìdíje náà. Ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé Aruna Quadri ni yóò máa lọ kojú ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Spain, ẹni tí òun náà perégedé sí ìpele tó kàn lẹ́yìn tó fìyà jẹ ọmọ orílẹ̀-èdè Japan. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alákòóso orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn olóṣèlú àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ láti mú ọ̀rọ̀ ìrónilágbára àwọn ọ̀dọ́ lọ́kùnkúndùn. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti pa á láṣẹ pé kí wọ́n lọ fíná mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n lọ́wọ́ sí ìdúgbàmù tó wáyé ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn yóò máa ṣe ètò ìgbaniwọlé àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùkọ́ 2,000 sẹ́nu iṣẹ́ olùkọ́. Àwọn àgbẹ̀ ní apá ibìkan orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ké gbàjarè látàrí bí àwọn Fúlàní darandaran ṣe ń yọ wọ́n lẹ́nu ní àwọn oko wọn lọ́lọ́kan-ò-jọ̀kan. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ọlọ́pàá kan èyí tó kọ̀ wọ́n rìn pẹ̀lú gbajúgbajà oníṣòwò kan níbi tí wọ́n ti ń ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà ní ìṣekúṣe. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Aruna Quadri, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ló ti bẹ̀rẹ̀ dáadáa látàrí bó ṣe ṣe àṣeyọrí níbi ìdíje kan tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Qatar. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọlá Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Àmín.
Audio Jungle.